Ayé ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ pé inú gbèsè ló máa kú sí. Ènìyàn ló sọ pa onírọ́mọ lẹ́yìn rẹ̀. Wòlíì ló sọ pé ó ti ṣẹ̀hún pélé débi gíga. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ pé bó bá ràjò ò ní dé. Ènìyàn ló sọ pé lóhùn rẹ̀ jẹ́ níwájú rẹ̀. Wòlíì ló sọ pé bó ṣe rúbọ. Ikú òjijì ní kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ayé ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Mo ti jìyà púpọ̀ púpọ̀ òkò tó yé mi. Gbogbo ènìyàn kò kì í ṣohun Ọlọ́run mi. Bàbá tó dá mi tó dẹ̀rù fòun rere kẹ́ mi. Bàbá tó ṣe mi lénìyàn tí ó ṣe mí lẹ́ranko. Ó wá ṣe pàṣẹ kí n kú o. Lọ́lá ìrógolo ẹni bá rò kúrò mi bàbá á lè sórí wọn. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ayé ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ kò lè já sí re, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.